Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Stephen tó dáná sun ìyá rẹ̀. Iwájú onídàájọ́ àgbà Halima Abdulmalik tilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Niger ni wọ́n fojú ọ̀gbẹ́ni Stephen Jiya tó dáná sun ìyá rẹ̀ lẹ́yìn tó pa á tán bà, tí wọ́n sì ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Aláròye gbọ́ pé nínú oṣù kejìlá ọdún 2021 ni Stephen hùwà ọ̀dájú ọ̀hún sí ìyá rẹ̀. Ọ̀kan lára àwọn ọ̀gá tó lẹ́nu lọ́rọ̀ dáadáa ní ẹ̀ka ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Niger ní olóògbé ọ̀hún nígbà ayé rẹ̀. Ẹ̀sùn tí Stephen fi kan ìyá tó bí lọ́mọ ni pé ó lọ́wọ́ nínú bí ìyàwó òun ṣe kẹ́rù jáde nínú ilé táwọn mẹ́tẹ̀ẹ̀ta ń gbé nílùú Suleja lọ́dún 2020. Ṣùgbọ́n nígbà tó fi máa di inú oṣù kínní ọdún 2022, Stephen gbẹ̀mí ìyá rẹ̀ tó sì tún dáná sun ún dèrú pátápátá. Láti ọdún 2022 ni wọ́n sì ti fọwọ́ òfin mú jù sáhàámọ́ àwọn ọlọ́pàá lórí ohun tó ṣe. Nínú oṣù kẹsàn-án ọdún 2022 ni wọ́n kọ́kọ́ fojú Stephen balẹ̀ ẹjọ́ lórí ohun tó ṣe náà. Nígbà tó sì tún di ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2023 yìí, wọ́n tún fojú ẹ̀ bá kóòtù láti tẹ̀síwájú lórí ẹjọ́ tí àwọn aláṣẹ ìlú náà ń bá a ṣe lórí bó ṣe pa ìyá rẹ̀. Kọ́ Halima Abdulmalik ní kò sí àní-àní nínú ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ ọ̀hún. Ó ló jẹ̀bi gbogbo ẹ̀sùn ìwà ìpànìyàn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún fi kàn án. Ó ní kí wọ́n lọ yẹgi fún Stephen títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.